Mo kí yín káàbọ̀ káàkiri àgbáyé lónìí sórí ètò ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́. À ń wo àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké tí ń jẹ ènìyàn run. Bóyá tí o bá wo ayé wa, a rí àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké kan tí ó rọrùn láti dì mọ́ni. Àṣìṣe wa sì lè pọ̀ lọ́pọ̀ ìgbà tó bẹ́ẹ̀ gẹ́ tí wọ́n fẹ́ẹ̀ lè bò wá mọ́lẹ̀. Ó dáa, báwo la wá ṣe lè borí àwọn ẹ̀ṣẹ̀ yìí? Jẹ́ ká tẹ́tí sí ọ̀rọ̀ òtítọ́ láti ẹnu olùṣọ́ àgùntàn ọ̀mọ̀wé WF Kúmúyì nípa ìdáríjì, ìgbàlà àti ìràpadà ọkàn wa.
Ẹ̀ṣẹ̀ kékeré, ohun tí mo gbọ́ táwọn mìíràn máa ń sọ nìyẹn. Wọ́n á ní kò tó nǹkan, ẹ̀ṣẹ̀ kékeré ni, ẹ̀ṣẹ̀ tí ò tó nǹkan ni. Mi lọ sí òpópónà, mi lọ jẹ́ adigunjalè, mi lọ dá ẹ̀ṣẹ̀ ńlá, mi lọ ṣe ẹ̀ṣẹ̀ tó tóbi. Ohun tí mo kàn ń ṣe ni nǹkan kékeré tí ò tó nǹkan yìí. Rántí Ádámù àti Éfà, ohun tí ó mú ìdájọ́ wá sórí wọn, ohun tó mú ewu ìpínyà, ó mọ nǹkan tó mú gbogbo ìparun wá, ó ní ẹ̀ṣẹ̀ kékeré tí wọ́n ṣe, ó sì jẹ́ ẹ̀ṣẹ̀ tí wọ́n tó nípa lórí wọn, ó sì jẹ́ kí wọ́n pàdánù ọgbà Édẹ́nì, ohun gbogbo tí wọ́n ní tó wọ́n ní tẹ́lẹ̀, ó sì agbára tó ń tì wọ́n lẹ́yìn yìí wọ́n pàdánù rẹ̀. Ìjọba àti ìjẹgàba tí wọ́n ní lórí rẹ̀, ó di ohun tí wọ́n sọnù nítorí ẹ̀ṣẹ̀ kékeré. Ó di ẹ̀ṣẹ̀ tó nípa lórí wọn. Bóyá onírú àwọn ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ nínú ayé rẹ, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, bó o ṣe ń bólúwa lọ, bó o tó ń rìn pẹ̀lú, tó ń sin Ọlọ́run, tó o sọ wípé o ṣe bẹ́ẹ̀ kọ́ sí gbogbo ìdánwò, o ń sọ pé no sí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó wọ́n sọ́nà rẹ, o sọ pé bẹ́ẹ̀ kọ́, o gbígbé ayé tí kò, ìgbé ayé òdodo, ìgbé ayé tí kìí ṣe àìgbọràn, ìgbé ayé tó fẹ́ràn Ọlọ́run tí ò fẹ́ràn ayé, onímọ̀ sí fẹ́ràn ayé àtàbí ohun tí ń bẹ nínú ayé. Bí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé, ìfẹ́ tí Baba kò sí nínú rẹ̀. Bó o ṣe ń lọ nínú ilé yìí, tó sì ń wo ohun táwọn tó wà nínú ayé ń ṣe, òun pé ẹ̀ṣẹ̀ kékeré ni, láti kékeré níbí kékeré lọ́hùn yẹn, nítorí wípé ó di ẹ̀ṣẹ̀ tó ti wá jẹ gàba nínú ayé ènìyàn. Bọ́yá àwọn tó ti ń gbádùn látẹ̀yìn wá, àwọn ìfẹ́ ayé àti àwọn ojú rere Ọlọ́run tó yẹ kó o mọ̀ gbádùn, ìfarahàn Ọlọ́run, ayọ̀ àtẹ̀yìnwá, gbogbo yẹn nísinsìnyí ó ti lọ nítorí ẹ̀ṣẹ̀ yẹn ti wálé. Ṣùgbọ́n pẹ́ni fọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé àǹfààní mìíràn ti wà lálẹ́ yìí, àǹfààní mìíràn ń bẹ lálẹ́ yìí, nítorí wípé ohun tí ó ti nípa lórí rẹ nínú ìpínyà tó ti ní pẹ̀lú Ọlọ́run, ìsopọ̀ yóò wà lálẹ́ yìí. Olúwa yóò sì dá ohun gbogbo tó ti pàdánù padà wá sínú ayé rẹ lórúkọ Jésù. Ẹ mọ̀, fún Éfà, ó jẹ́ ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀. Ejò náà sì wí fún un pé ó wà láàrin èmi àti rẹ. Bó tẹ̀ pé Ádámù kò sí níbí, kò yọ nísinsìnyí, kí ló dé tó ṣe nǹkan yìí? Kò sì rí kó o sọ owó nǹkan tí mò ń sọ fún ẹ, bóyá bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Nítorí náà ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ ó wá di ẹ̀ṣẹ̀ tí ń pa ní irun, ẹ̀ṣẹ̀ tí àwọn èèyàn ń ṣe ní dá ní kọ̀kọ̀, ẹ̀ṣẹ̀ tí wọ́n ń dá ní kọ̀kọ̀ ní kọ̀kọ̀. Olúwa wà níbi gbogbo, ó sì mọ ohun gbogbo, ó sì rí gbogbo ọkàn ènìyàn, ó sì rí ìṣe gbogbo ènìyàn. Ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ yìí ó wá ń pa ẹ̀mí ọkàn wọn run. Olúwa sì wá kíyèsí léyìí, ó wá lé wọn jáde kúrò nínú ọgbà Édẹ́nì. Ṣùgbọ́n ìsopọ̀ ó ṣẹlẹ̀ lálẹ́ yìí fún ìwọ, fún èmi, fún gbogbo ènìyàn. Bí o ṣe padà wọ tọlúwa wá, tó o sì ṣe bí tó o ṣàwáwí bí Ádámù àti Éfà ṣe ṣe àwáwí, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ gbogbo rẹ̀. Ẹ̀ṣẹ̀ tí ń pa ní irun yìí, tí ń rán ni lọ sínú ègbé, ìdáríjì yóò dé, yóò mú ìdálẹ́bi kúrò títí wàá sì wàá wà pẹ̀lú Olúwa ní orúkọ Jésù. Ó jẹ́ ẹ̀ṣẹ̀ tí wọ́n dábàá. Ọmọ tó o bá jẹ́ Kírísítẹ́nì náà, ó ti dàtún bí, ó ti fara rẹ̀ jìn fún Olúwa láti ya rẹ̀ sọ́tọ̀ láti gbé pẹ̀lú Olúwa ní gbogbo ìgbà, pé màá gbé fún ògo Ọlọ́run.
Ní ọ̀sán, ní òru, níbikíbi tí mo wà, ọwọ́ mi, ẹsẹ̀ mi, ẹnu mi, ojú mi, etí mi, èrò mi, ọpọlọ mi, ohun gbogbo pátápátá tí ń ṣe tèmi yóò wà fún ògo Ọlọ́run. Eléyìí ni ìfaraẹnijìn àti ìyára ẹni sọ́tọ̀. Ṣùgbọ́n báyìí, àbá yẹn wá wá láti ọ̀dọ̀ ọmọ ègbé, láti ọ̀dọ̀ ọmọ Sátánì, láti ọ̀dọ̀ ejò, láti ọ̀dọ̀ ìránṣẹ́ Sátánì. Wọ́n bá sọ pé kí ló tó ṣe kékeré yìí, kò jámọ́ nǹkan kan, yóò mú kó sàn sí, yóò mú kó dára sí, yóò mú kó lajú, yóò mú kó ṣe tibí ṣe tọ̀hún. Tó o bá wá lọ ṣubú sínú ẹ̀ṣẹ̀ tá a dábàá yìí, yóò di ẹ̀ṣẹ̀ tí ó ń jẹ gàba lórí ẹni, tó yóò wà ní àṣẹ lórí rẹ, yóò wà ní ọ lára. Ó lè fi ìka kan fa ẹ̀ṣẹ̀ mọ́ra, ó lè fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá tì jáde kúrò nínú ayé rẹ mọ́, nítorí ó jẹ́ ẹ̀ṣẹ̀ tí a dábàá fún un, ó wá di ẹ̀ṣẹ̀ tó ń jẹ gàba.
Nínú ìwàásù náà, a rí ohun mẹ́ta pàtó. Àkọ́kọ́, ẹ̀ṣẹ̀ ni ẹ̀ṣẹ̀ ń jẹ́, ó kéré àbò tóbi. Ohun gbogbo ni a máa ń bẹ̀rẹ̀ ní ọ̀nà kékeré. Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí a rí yẹn, ó bá fẹ́ bẹ̀rẹ̀ sí í sáré, á bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ kó tó máa sáré. Ọmọ tí a fẹ́ bí, ó máa ń bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ọlẹ̀ bíntín nínú ìyá rẹ̀ kí ó tó bẹ̀rẹ̀ sí í dàgbà. Bákan náà, ẹ̀ṣẹ̀ náà máa ń bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ni, wá máa wá bí èrò láti inú ayé, láti inú ẹran ara tàbí látọ̀dọ̀ Sàtánì. Ó ń dàgbà sí nígbò yá, ó sì ń pẹ̀ka bí ó ti ń gbàárù nínú ọkàn rẹ̀. Láìpẹ́, á dàgbà, á di ohun ìpọ̀kàkà tí ń panirun. A gbọ́dọ̀ dojúkọ ẹ̀ṣẹ̀ o, bó ti wù kó kéré mọ́, bó ti wù kó pọ̀ tó, a gbọ́dọ̀ dojúkọ ẹ̀ṣẹ̀ láì fààyè gbà á.
Ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ a máa mú ìparun ìtìjú àti gbangba wá. Ọ̀pọ̀ ènìyàn rò pé ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ wọn kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìtẹ́wọ́gbà wọn ní àwùjọ. Wọ́n á pa ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀, wọ́n á bò ó mọ́lẹ̀, wọ́n á ṣe é ní kọ̀kọ̀. Wọ́n á máa gbó ara wọn láyà wípé kò sí nǹkan kan jọ, Ọlọ́run rí i, ó sì mọ̀ ọ́. Sátánì rí i pẹ̀lú, ó sì mọ̀ ọ́. Àwọn tí wọ́n dẹ́ṣẹ̀ yìí sì rí i, wọ́n sì mọ̀ ọ́. Ọ̀pọ̀ ènìyàn lè má mọ̀, ṣùgbọ́n wọ́n rí àwọn èrè ẹ̀ṣẹ̀ yìí, ó sì dàbí pé ó ní ipa búburú láyé wọn.
Ìkẹta, ìdáríjì ń tú ọ so papọ̀ mọ́ olùgbàlà àti olùràpadà rẹ. Nígbà ń sọ nípa olùràpadà, olùràpadà ní ẹni tí ó san gbèsè ẹni. Fún àpẹẹrẹ, bí iléeṣẹ́ kan bá ra òmíràn, irú iléeṣẹ́ ńlá tó ra kékeré yẹn, ó ní olùràpadà èyí kékeré. Àtèrè àtojú owó, kódà bí gbèsè bá wà ńlẹ̀ bákan náà, ó di sísan. Lọ́nà kan náà, Jésù olùràpadà wá san gbogbo gbèsè ẹ̀ṣẹ̀ wa, ó sì gbà wá là kúrò nínú ìgbé ayérayé. Gbèsè ayérayé tí ọkàn wa jẹ, òní Jésù san pátápátá. A wà lábẹ́ ìṣàkóso, ìpèsè àti ìpamọ́ rẹ̀.
Nínú Róòmù orí 7, Kristi ó ní, èmi òtòṣì ẹlẹ́ṣẹ̀, ta ni yóò gbà mí lọ́wọ́ ara ikú yìí, kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ tí ń jẹ́ gàba lórí ayé mi yìí? Ohun tí n ò fẹ́ ṣe, ó ní mò ń ṣe. Ohun tí mo wá fẹ́ ṣe, òun gan ni n lè ṣe. Ó wí pé bí mo bá ń ṣe ohun tí n kò fẹ́ ṣe, tí n kò sì lè ṣe ihun tó wù mí láti ṣe, kì í ṣe èmi ni ó ń ṣe é mọ́, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tí ó ń gbé inú mi. Ó wá di ẹ̀ṣẹ̀ tí ń jẹ gàba lórí ayé wọn. Àwọn èèyàn kan sì wà tí wọ́n dẹ́ṣẹ̀ bẹ́ẹ̀ lónìí. Wọ́n mọ ọ̀nà òtítọ́, wọ́n mọ ọ̀nà òdodo, wọ́n ejò ní wá tọ̀ wọ́n wá, tàbí èṣù tọ̀ wọ́n wá, tàbí aládùúgbò tọ̀ wọ́n wá, tàbí apadà sẹ́yìn tọ̀ wọ́n wá. Ó wá gbìyànjú láti mú dá wọn lójú pé kí ló dé tó rò pé nǹkan yìí ò dáa, kí ló dé tó rò pé kò kó rí bẹ́ẹ̀, pé ohun gbogbo dàbẹ́ ni kó ṣe déédéé. Ẹ̀tàn nìyí tó ẹ̀ṣẹ̀ ni pé tọ́ba lọ́dà gbogbo ọ̀dà, ìwọ sì mọ̀ eléyìí, Sátánì náà sì mọ̀, Ọlọ́run sì mọ̀. Ó ní mo ti ń ṣe é, Ohun gbogbo sì ṣe déédéé pẹ̀lú mi. Bí ejò ṣe wá tan Ádámù àti Éfà, ó ní tó fún un ní èso yẹn tó sì tán, ọwọ́ náà wá lọ dá ẹ̀ṣẹ̀ tó jọ bẹ́ẹ̀, ó wá di ẹ̀ṣẹ̀ tó ń jogún. Tọ́lọ́run wí pé, tọ́lọ́run sọ pé mo tánù, mi ò kì í sohun ìní mi mọ́, mo kọ̀ sílẹ̀. Mo rò pé mo fẹ́ mú àwọn ọmọ Ísírẹ́lì lọ sí ilẹ̀ Kénáánì ní tẹ́lẹ̀, ṣùgbọ́n nísinsìnyí kí a mọ̀ rí i, nítorí wọ́n ti dá ẹ̀ṣẹ̀ tí ó dàbí ẹ̀ṣẹ̀ tí mú kéèyàn pàdánù ogún rẹ̀. Ṣùgbọ́n lálẹ́ yìí, ọpẹ́ ni fún Ọlọ́run pé ọ̀nà àbáyọ wà. Mo ní ọ̀nà àbáyọ wà. Bí ìwọ yóò bá mọ́ ọ̀nà àbáyọ yìí, ọ̀nà àbáyọ yìí yóò tọ̀ ẹ́ wá lálẹ́ yìí lórúkọ Jésù. Ẹ wo Jòhánù orí 10, mo sì ń wo ẹsẹ̀ 10. Jòhánù orí 10, à ń wo ẹsẹ̀ 10. Olè kì í wá bí kò ṣe láti jalè àti láti pa àti láti parun. Ohun tí ejò ní wá ṣe nìyẹn. Ó rí Ádámù àti Éfà níbi tí wọ́n ti so papọ̀ pẹ̀lú olùràpadà, tí wọ́n so papọ̀ pẹ̀lú olùgbàlà, tí wọ́n so papọ̀ pẹ̀lú ẹlẹ́dàá ọ̀run òun ayé. Ó wá wá, ó tọ̀ wọ́n wá kí ó bàa lè jí, kó lè jà wọ́n lólè, kó lè pa, kó sì lè pa wọ́n run. Ohun tó mú ìpínyà wá nìyẹn. Ṣùgbọ́n báyìí Kristi ti dé, olùgbàlà ti dé, olùràpadà ti dé, ẹni tí ó fẹ́ dárí gbogbo ẹ̀ṣẹ̀ jìn ọ́ ti dé, ẹni tó fẹ́ wo àgọ́ ara rẹ sàn ti dé, ẹni tó fẹ́ fún ọ ní ìgbé ayé òdodo tó dára láti gbé ti dé. Ó wà lọ́wọ́ rẹ báyìí. Ó jẹ́ ìsopọ̀ tó lógo bó ṣe ń tẹ́wọ́ gbà á, bó ṣe tẹ́wọ́ gbà á, tó wí pé gbogbo tó ti ṣẹlẹ̀ látẹ̀yìnwá ní gbogbo àkókò ìpínyà, mo máa kọ gbogbo rẹ̀ sílẹ̀, mo sì wá sọ́dọ̀ Olúwa báyìí. Oore ọ̀fẹ́ yóò sàn wọnú ayé rẹ, àánú yóò sàn wọnú ayé rẹ, ìdáríjì yóò sàn wọnú ayé rẹ. Wà ní ìgbàlà Olúwa ní orúkọ Jésù. Olè kì í wá bí kò ṣe láti jalè àti láti pa àti láti parun. Èmi wá kí wọn kí ó lè ní ìyè. Wà ní ìyè. Níbo ló wà? Wà ní ìyè lórúkọ Jésù. Èmi wá kí wọn kí ó lè ní ìyè. Ó wá láti mú ìsopọ̀ padà, ìsopọ̀ pẹ̀lú Ọlọ́run ayérayé. Bó o bá sì ní ìsopọ̀ pẹ̀lú Ọlọ́run aláyé, Ọlọ́run ayérayé, Ọlọ́run tó wà títí láéláé, ìyè yóò wá sínú ayé rẹ lórúkọ Jésù. Èmi wá kí wọn kí ó lè ní ìyè. Jẹ́ kí n kà á fún ọ dáradára. Kristi ti wá kí ìwọ kó lè ní ìyè, kí ìwọ kó lè ní ìyè, kí ìwọ kó lè ní ìyè, kó o sì ní, ẹ sọ fún mi, kí o sì lè ní, ẹ sọ fún mi, ẹ sọ sókè dáadáa. Tó o bá fẹ́ eléyìí lálẹ́ yóò wà lárọ̀ọ́wọ́tó. Ìgbàlà wà ní àrọ́wọ́tó, ìdáríjì wà ní àrọ́wọ́tó, ìyípadà ọkàn wà ní àrọ́wọ́tó, àlàáfíà nínú ọkàn wà ní àrọ́wọ́tó, ìwòsàn fún àgọ́ ara rẹ yóò mú ọ lára dá, yóò mú gbogbo àìlera yẹn kúrò, gẹ́gẹ́ bí Ádámù àti Éfà ti wà síwájú kí wọ́n tó lọ sínú ẹ̀ṣẹ̀. Ojú rẹ tó fọ́ yóò là, etí rẹ tí kò gbọ́ràn yóò ṣí, ahọ́n rẹ tí kò lè sọ̀rọ̀ jáde yóò sọ̀rọ̀, ẹsẹ̀ rẹ tó ti rọ yóò dìde wàá rìn, kánsà yẹn yóò pòórá nínú ayé rẹ, ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀ yóò kúrò, wà ní ìyè, wà sì ní ní ọ̀pọ̀lọpọ̀, wà ní ìmúláradá, wà ní ìlera. Ohun gbogbo tó wù kó ti wá látọ̀dọ̀ Sátánì, Olúwa yóò ṣẹ́bùrú Sátánì, yóò mú gbogbo nǹkan wọ̀nyí kúrò nínú ayé rẹ, yóò kúrò nínú ayé rẹ lórúkọ Jésù.
Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín sì ń dẹ́ṣẹ̀ kéékèèké tàbí ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀. Ojú rẹ̀ kàn gún régé ni, ṣùgbọ́n èérí ẹ̀ṣẹ̀ kún inú rẹ̀. Òun kú lọ, kò sì sẹ́ni ó lè gbà ọ́. Àmọ́ mo níròyìn ayọ̀ fún ọ. Ọlọ́run fẹ́ fún ọ ní ẹ̀kúnrẹ́rẹ́ ìràpadà lọ́fẹ̀ẹ́. Ó fẹ́ dáríjì ọ́. O ní láti gbàdúrà fún ìgbé ayé ọ̀tun nínú Kristi. Gba oore ọ̀fẹ́ yìí láyè lónìí kí.
Kí o bá lè jogún ìyè àìnípẹ̀kun.
Bẹ́ẹ̀ni, Olùṣọ́ àgùntàn Kúmúyì ń padà bọ̀ ní ìsinsìnyí láti darí wa nínú àdúrà fún ìgbàlà àti ìwòsàn. Tẹ́wọ́ gba ìpèsè Olúwa lákòókò yìí kó o lè gbé ìgbé ayé ọ̀tun àti ìjẹgàba tí Ọlọ́run ní fún ọ.
N ó gbàdúrà fún yín báyìí. Bàbá, ní orúkọ Jésù, bàbá onífẹ̀ẹ́ nìyín, bàbá aláàánú. Ẹ sọ wípé ẹ ó fi àánú hàn fún olúkúlùkù ẹnikẹ́ni tó bá sì tọ̀ yín wá, ẹ kì yóò kọ̀ sílẹ̀, ẹ kì yóò tánù. Olúwa, gbogbo àwọn tí wọ́n ti wá wọ̀nyí ní kọ̀ọ̀kan láì yọ ẹnikẹ́ni sílẹ̀, ẹ dáríjì olúkúlùkù wọn ní orúkọ Jésù. Ẹ nu omi ojú wọn nù, gbogbo ìrántí ẹ̀ṣẹ̀ àtẹ̀yìnwá ẹ mú kúrò. Olúwa, mo gbàdúrà, ẹ dáríjì wọ́n, kẹ́ ẹ sì fún wọn ní òmìnira pé wọn kò ní padà lọ sí inú àwọn ẹ̀ṣẹ̀ ibi yẹn mọ́ lórúkọ Jésù. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ yín kó sàn wọnú ayé wọn, kẹ́ ẹ júlówó ìgbàlà tó tọ́ kó sàn wọnú ayé wọn látọ̀dọ̀ yín wá. Àlàáfíà àti ayọ̀ tó ń tẹ̀lé ìgbàlà lẹ́yìn kó wá sínú ayé wọn. Ẹ fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú ọkàn kọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù ní a gbàdúrà. Ẹ ké hallelujah. Olúwa ti ṣe é. A ti dárí àwọn ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Sọ wípé a ti dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. O ti ní gbàlà. Sọ wípé mo ti ní gbàlà. Olúwa fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Ẹ ké hallelujah. Olúwa wípé yóò sì ṣe báyìí, ó sì ti ṣẹlẹ̀. Ìwòsàn yóò sì ṣẹlẹ̀, iṣẹ́ ìyanu yóò sì ṣẹlẹ̀, ìdáǹdè yóò sì ṣẹlẹ̀. Nígbà tó bá wá gbọ́ àmì tó kẹ́yìn, ó ti ṣẹlẹ̀ náà. Ojú rẹ tó fọ́ yóò ríran kedere, etí tí kò gbọ́ yóò gbọ́ràn. Bó o bá wà lórí kẹ̀kẹ́ ìyarọ, lẹ́yìn àdúrà kó ju kẹ̀kẹ́ kó dé lórí kẹ̀kẹ́ ìyarọ ní orúkọ Olúwa, wà á bẹ̀rẹ̀ sí rìn. Bó o bá ní àwọn nǹkan kan tí a ti so mọ́ ẹ lẹ́sẹ̀, o ti ní bàtà tí kan ga jù kan lọ torí pé ẹsẹ̀ kan kúrú sí ìkejì, lẹ́yìn àdúrà bọ́ bàtà yẹn kúrò, ẹsẹ̀ tó kúrú yóò gùn bá ìkejì lọ, kánsà yóò pòórá. Ọlọ́kan ọ̀jọ̀kan oríṣiríṣi àìsàn yóò di mímú kúrò nínú ayé rẹ lálẹ́ lórúkọ Jésù. Yóò sì ṣe. Níbo ló wà? Yóò sì ṣe. Na ọwọ́ kan sókè kó o sì gbé ọwọ́ kejì lé ara rẹ. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá tó nífẹ̀ẹ́ ni yín àti Ọlọ́run alágbára, Jésù Kristi, olùgbàlà, olùwòsàn, olùràpadà, olùdáǹdè. Olúwa, mo gbàdúrà wípé olúkúlùkù nísinsìnyí yóò gba ìmúláradá wọn ní orúkọ Jésù. Gba ìdáǹdè rẹ ní orúkọ Jésù. Gba iṣẹ́ ìyanu rẹ báyìí ní orúkọ Jésù. Iṣẹ́ ìyanu àtòkè wá kó wá fún ẹnìkọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. Ojú tó fọ́ là kó o sì ríran kedere. Arọ dìde kó bẹ̀rẹ̀ sí rìn. Àwọn tí wọ́n ní ohun kan tá a ti so mọ́ wọn lẹ́sẹ̀, igi tí wọ́n fi ṣe ìrànlọ́wọ́ láti rìn báyìí, mú gbogbo rẹ̀ kúrò, dìde dúró kó o bẹ̀rẹ̀ sí rìn lórúkọ Jésù. Odi àti adití, gba iṣẹ́ ìyanu ìgbọ́ràn àti ìsọ̀rọ̀ jáde. Iṣẹ́ ìyanu tí ẹnikẹ́ni nílò nísinsìnyí, ẹ fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ báyìí, ẹ fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ báyìí. Ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu, àjọyọ̀ iṣẹ́ ìyanu kó wà níbi gbogbo, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo ilẹ̀ adúláwọ̀, lóde adúláwọ̀. Ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Olúwa, ẹ ti ṣe, ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní àgbàdúrà. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣe.
Ó ní ẹnìkan kan níbẹ̀ yẹn tó fọ́jú, yẹ̀ wò, ó lè ríran. Ẹni tí ò gbọ́ràn, tí ò lè sọ̀rọ̀, jẹ́ wọ́n wò báyìí, wọ́n lè gbọ́ràn, wọ́n sì lè sọ̀rọ̀ jáde. Bí wọ́n bá yarọ tẹ́lẹ̀ ni, bí wọn náà bá wà níbẹ̀ tó yarọ, ju ọ̀pá igi yẹn sílẹ̀, dìde lórí kẹ̀kẹ́ ìyarọ, kó rìn, kó dìde, kó bẹ̀ sí rìn. Iṣẹ́ ìyanu ti ṣẹlẹ̀, kánsà ti lọ, gbogbo àwọn ìṣòro yẹn ti di mímú kúrò.
Ẹ ṣeun tó darapọ̀ mọ́ abala GCK ojoojúmọ́ tòní. Ó dá wa lójú pé ẹ ti rí ìbùkún gbà gẹ́gẹ́ bí àwa fúnra wa ti rí gbà. Bí ẹ sì ń pinnu láti tẹ̀lé Jésù, tí ẹ bá sì ní ẹ̀rí kan tàbí òmíì tẹ́ fẹ́ fi ránṣẹ́ sí wa, ẹ lo fọ́nrán tó wà nísàlẹ̀ yìí láti ṣe àfihàn títóbi agbára Ọlọ́run. Jọ̀wọ́ kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa tó wà nísàlẹ̀ yìí.
Ẹ sì tún lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect láti láǹfààní sí gbogbo àwọn ohun ìgbéniró wa. Inú wa yóò dùn láti gbúròó yín. Bákan náà, ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí ẹ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ gbìyànjú láti darapọ̀ mọ́ wa níbi ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tó ń bọ̀ lọ́nà yìí. A dúpẹ́ púpọ̀.